Dá àjọ tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà sílẹ̀. Lára àwọn tí wọ́n jẹ́ ọmọ ìgbìmọ̀ tí wọ́n ń béèrè pé kí wọ́n buwọ́lù náà láti rí arábìnrin Bratis Jedi Agba, ẹnìkan tó jẹ́ aṣojú orílẹ̀‐èdè wa Nàìjíríà nígbà kan, Umaru Saidu Salisu, arábìnrin Dafeti Adesida àti Joseph Oyemasha àti àwọn míì tí wọ́n torúkọ wọn rẹ́rẹ́rẹ́ sínú ìwé ìròyìn This Day láàárọ̀ yìí. Ìròyìn ẹ̀ pọ̀ ńbẹ̀, ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí tí ọ̀pọ̀ súnkàn lóòrọ̀ ní, ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, ẹ lè máa wò wá rékété ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa o. Kìkìdá kẹ́ ẹ lọ sórí Facebook, kẹ́ ẹ tẹ Splash FM 1067, Splash FM 1067 rékété, òun láì máa wò wá ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wo quality, òun láì máa wà yìí láì gbà á. Bẹ́ẹ̀ bá ṣe wá ń wò, ẹ má gbàgbé láti máa share page yẹn, ẹ like ẹ̀, kẹ́ ẹ wá máa share ẹ̀ lógúnlógún, ẹ share ẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìròyìn eléyìí tí ọpọ́n súnkàn lápọ̀dọ̀ tèmi, inú ìwé ìròyìn The Nation òun ló ti ń jáde wá, níbi tí iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ nílẹ̀ Nàìjíríà tí wọ́n ti fi ìkìlọ̀ alágbára kan léde lánàá òde yìí sí Àsàrí Dòkúbò àti Sunday Adéyẹmọ, Sunday Ìgbòho ní ilẹ̀ Yorùbá, wípé kí wọ́n ṣọ́ ara wọn o látàrí ìgbésẹ̀ alágbára eléyìí tí àwọn méjèèjì yìí tí wọ́n ń gbé láti lè fi jẹ́ kí ẹ̀ka ètò ààbò ńlẹ̀ Nàìjíríà kó túbọ̀ máa pakasọ sí i. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde kan eléyìí tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọmọ ogun orí
Àtàìrù tó fi ìta gẹ́gẹ́ bí ìkìlọ̀ eléyìí tó milẹ̀ tìtì ní ìlú Uyo níbi ètò pàtàkì kan eléyìí tó kópa ńbẹ̀ lánàá. Níbẹ̀ ni àwọn oníròyìn náà ti tàkúrọ̀sọ ìbéèrè sí ọ̀gágun Ibrahim Attahiru tí í ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ Nàìjíríà wípé, "Your Excellency, ẹ dákúná, ẹ jọ̀ọ́, sàkílẹ̀ rí sí ìgbésẹ̀ eléyìí tó ń lọ ní apá gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà àti lápá gúúsù àti apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ Yorùbá?" Wọ́n níbẹ̀ ni ọ̀gá àgbà iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ Nàìjíríà ló ti tutọ́ tó fojú gbà á. Wọ́n ní sẹ́ẹ̀rí látàrí bí iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ Nàìjíríà bó ṣe dákẹ́ tí wọ́n ò sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ eléyìí tó burúkú jáì tí Àsàrí Dòkúbò tó gbé ní nǹkan ọ̀sẹ̀ tó kọjá yìí, lẹ́yìn tó wá bọ́ síta gbangba wọ́líà tó sì ń kéde orílẹ̀-èdè Biafra níbi tí orílẹ̀-èdè Nàìjíríà náà wà láì gbàṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni, lẹ́yìn tó sì tún tako òfin eléyìí tí gbogbo wa tẹ̀lé lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣèyí lé ní wọ́n níṣẹ́ tún bí ẹlẹ́kejì ẹ̀ eléyìí tí iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ Nàìjíríà tí wọ́n tún ń wò sùn lórí ẹ̀, tí wọ́n sì ń wo ìgbésẹ̀ tí àwọn fẹ́ gbé, òun ni ìgbésẹ̀ eléyìí kan eléyìí tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí èyí tó kù díẹ̀ káàtó tí Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho tóun náà tún gbé ní ilẹ̀ Yorùbá, níbi tóun náà tún ti ń kéde wípé apá ilẹ̀ Yorùbá, àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó ń bẹ nílẹ̀ káàrọ̀ òjíire, àwọn ti ṣetán láti ya kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Orílẹ̀-èdè eléyìí tí í ṣe ti Odùduwà ní Odùduwà Republic, òun làwọn fẹ́ máa jẹ́ lákòótá wà yìí. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọmọ ogun lórílẹ̀‐èdè Nàìjíríà ní ṣe rí ìgbésẹ̀ eléyìí tí Àsàrí Dòkúpò àti Sunday Adéyẹmọ tí wọ́n ń gbé yìí, àwọn ń wo gbogbo ẹ̀ bó ṣe ń lọ náà ni o. Nígbà tí iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ Nàìjíríà kan bá padà dé láti wá máa fọ̀rọ̀ jómi tó rọrọ̀ àti gbé ìgbésẹ̀ alágbára lórí ọ̀rọ̀ eléyìí tí Àsàrí Dòkúpò àti Sunday Ìgbòho tí wọ́n ò ní wò ó tán, òun ni ọ̀gá àgbà iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ ló ń sọ nínú ìwé ìròyìn The Nation tó jáde fún tò àfi bíi sísìn film gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń sọ ọ́ jáde o.
Inú ìwé ìròyìn The Guardian tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ náà ló jẹ́ pé àwọn èèyàn ti ń sọ̀rọ̀ kò bá kùgbé ránṣẹ́ sí amúgbálẹ́gbẹ̀ẹ́ Buhari kan lórí ọ̀rọ̀ kan tó sọ sórí ẹ̀rọ abẹ́yẹfò rẹ̀. Gẹ́gẹ́ bá ti ìròyìn ọ̀hún kà ní ojúmọ́ àárọ̀ yìí, a gbọ́ pé amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀rọ ayélujára, Lọ́rẹ́ta Ọ̀nàṣe, òun náà ló jẹ́ àwọn èèyàn ti ń sọ òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí o lórí ọ̀rọ̀ kan tó fi sórí ẹ̀rọ abẹ́yẹfò rẹ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ṣíṣe ìwádìí ọ̀nà téèyàn ń gbà fi lo ilé ayé rẹ̀. Gẹ́gẹ́ bá ti rí a gbọ́ pé lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tá a wà nù rẹ̀ gan, òun náà ni Ọ̀nàṣe ló bọ́ sórí ẹ̀rọ abẹ́yẹfò ló wá sọ pé ó ti bófin mu ní Nàìjíríà lákòókò yìí wípé ọmọ Nàìjíríà èyíkéyìí tí wọ́n bá rí wípé ìgbé ayé rẹ̀ ó ti ga ní àgàjù sí iye tó jẹ́ pé ó ń pa wọlé, onírú ẹni bẹ́ẹ̀ ni wọ́n lè ṣèwádìí rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó níṣẹ́ rí àwọn ọmọ Nàìjíríà kó wà eléyìí tó jẹ́ pé bẹ́ẹ̀ bá wò wọ́n lórí àwọn ẹ̀rọ ayélujára, bóyá lórí Instagram ni, lórí Facebook, lórí Twitter àbí lórí nǹkan míì, ó ní ẹ máa rí i pé oríṣiríṣi ọkọ̀ rabandẹ̀rabandẹ̀ òun náà ni wọ́n máa gbé sójú òpó ẹ̀rọ tó jẹ́ ti ayélujára o. Ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ṣe tí wọ́n fi rówó ra ọkọ̀, kò sẹ́ni tó mọ̀. Ó ní oríṣiríṣi ilé ńláńlá òun náà lọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n máa máa ya fọ́tò olú rẹ̀ wípé ilé tí wọ́n rèé, tó dẹ̀ jẹ́ pé àwọn ló ní ilé náà. Iṣẹ́ tí wọ́n ṣe kí wọ́n tó kọ́rù lébẹ̀, kò sẹ́ni tó mọ̀. Ó wá sọ pé gbogbo àwọn tó bá ń ṣerú eléyìí, òun ló jẹ́ àjọ eléyìí tó ń rí sí ìgbógun tiwà àbàjẹ́ ní Nàìjíríà, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pè wọ́n láti ṣèwádìí wọn o. Ibo ló ti rówó rakọ̀? Ibo ló ti rówó kọ́lé? Eléyìí náà ló gbé sórí ẹ̀rọ ayélujára káwọn ọmọ Nàìjíríà míì kí wọ́n tó máa sòkò ọ̀rọ̀ sí i pé kí ló Kọ̀jọba yín pẹ̀lú gbogbo yẹn, ṣé òun tá a ní ẹ ṣe òun náà lẹ fẹ́ gbájúmọ́ yìí? Ẹ jẹ́ wá nǹkan míì kẹ́ ẹ mú ṣe ní Nàìjíríà, ẹ fà wọ́n tó ń jayé lẹ̀, ẹ jẹ́ kí wọ́n jayé wọn. Ìwé ìròyìn The Guardian ló gbé yẹn wá lẹ́kùnrẹ́rẹ́ làárọ̀ yìí.
Ìròyìn eléyìí tí ọ̀pọ̀ sùkàn lápàdọ̀ tèmi bí ojú ewé kejì ìwé ìròyìn Nigeria Tribune òun ni ìròyìn yẹn wà látàrí ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Odùduwà Republic eléyìí tó ti ń jà rìnrìn káàkiri ilẹ̀ káàárọ̀ òjìrè lákòótá wà yìí. Ìwé ìròyìn Nigeria Tribune ó mú wa lọ sóko rántí o. Òní tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá ti wá gbàgbé, ẹ jẹ́ kó wọ́n sáré rán yín létí wípé ní àyà àjẹta ìròyìn gbé e lánàá wípé Rotimi Akérédolú tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ondo sọ̀rọ̀ kan jáde ní àyà àjẹta tí ìwé ìròyìn tí wọ́n sì gbé jáde lánàá òde yìí tó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé ṣe rí gbogbo àwọn tó bá ń jà fitafita fún ìdásílẹ̀ Odùduwà ìyún nílẹ̀ Yorùbá, wọ́n ń jà á sápò ara wọn ni o. Ṣe rí gbogbo àwọn èèyàn ní ìpínlẹ̀ Ondo pátápátá, àwọn ò ṣetán láti ya kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí láti lọ sí ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà kankan o. Wọ́n ní ọ̀rọ̀ yìí lánàá eléyìí tí Rotimi Akérédolú ti ṣe gómìnà ìpínlẹ̀ Ondo tó sọ, òun ló dá họ́wùhọ́wù lẹ̀ níbi tí ìlànà ọmọ Yorùbá pátápátá nílé lóko, níbi táwọn náà ti bẹ̀rẹ̀ sí ní takò ọ̀rọ̀ eléyìí tí Akérédolú tí wọ́n sọ yìí ní ojú ewé kejì ìwé ìròyìn Nàìjíríà Tribune tó jáde fún tòní. Níbẹ̀ ni aṣíwájú ikọ̀ Yorùbá èyí ìlànà ọmọ Oòduà nílé wípé Akérédolú, tó o bá fẹ́ sọ̀rọ̀, máa sọ̀rọ̀ fúnra ara rẹ nìkan, o láṣẹ láti máa sọ̀rọ̀ fún gbogbo àwọn èèyàn eléyìí tó lé ní mílíọ̀nù 10 tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo tó ń ṣèjọba lé lórí. Ṣé gbogbo èròǹgbà àwọn èèyàn tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo òun ni ìrẹ́mọ̀ ni? Kí ìrẹ́ kó sọ nǹkan tó bá wà lọ́kàn ọkàn àyà tirẹ̀ òun ni kó sọ. O lẹ́tọ̀ọ́ láti máa sọ̀rọ̀ lórúkọ gbogbo àwọn èèyàn ní ìpínlẹ̀ Ondo. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ló jẹ́ kọ́rọ̀ wọn di mímọ̀ nínú àtẹ̀jáde kan eléyìí tó fi síta lánàá tó sì buwọ́lù lórúkọ ọmọ Odùduwà nílé lóko. Níbẹ̀ ló ti ń ṣe lálàyé o ìgbésẹ̀ rí ìgbésẹ̀ eléyìí tí Rótìmí Akérédolú tó gbé yìí, nǹkan ìtìjú ló mà jẹ́ fún gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá káàkiri orílẹ̀-èdè àgbáláyé látàrí àwọn ìwà tó burúkú jáì tí àwọn ilẹ̀ Yorùbá fi ń fi ẹ̀hónú hàn ìṣàkóso tó ń lọ lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní nǹkan tí àwọn lérò lọ́dọ̀ Akérédolú ni pé kó ṣe àtìlẹ́yìn tó lóòrìn fún èyíkéyìí ọmọ Yorùbá níbi ìjọ́wò tí wọ́n bá ti ń fojú winá ìpèníjà. Ṣùgbọ́n bó ṣe wá ń sọ̀rọ̀ yìí pé àwọn èèyàn ní ìpínlẹ̀ Ondo wọn ò ní í ya kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Spoke for himself English Akíntóyè.
Nínú ìwé ìròyìn Vanguard gbọ́ pé ilé ẹjọ́ gíga kan tó fi ìlú Èkó ṣe ibùdókòó àgbà lórílẹ̀‐èdè yìí pẹ̀lú iléeṣẹ́ Nàìjíríà láti lọ fi orúkọ sílẹ̀ yìí ó ti kéré jù. Ìdí pàtàkì wá pa á láṣẹ o wípé oṣù 2 gbáko níjọba àpapọ̀ ni wọ́n gbọ́dọ̀ fi sún kinní ọ̀hún kí wọ́n fi sún síwájú. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìròyìn yẹn ó wà ní ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Tí fún tẹ̀dọ̀ ròyìn lẹ́ ń gbọ́ láti ìkànnì ọmọlúàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, ẹ lè máa wò wá rekete ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa.
Kìkìdá kẹ́ lọ sórí Facebook, kẹ́tẹ́ Splash FM 1067 rékété, òun láì máa wo Mr Quality àtàyìnlá ìbá ní apá sí mi o. Ìròyìn eléyìí tí ọ̀pọ̀ súnkọ̀ yìí, ojú ewé 27, page 27 ìwé ìròyìn Nigeria Tribune òun ló wà, níbi tí gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom tó ti ṣe ìpàdé alágbára kan papọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari nílé iṣẹ́ ààrẹ tó ń bẹ ní ìlú Àbújá lọ́nà òde yìí. Níbẹ̀ ní Samuel Ortom ló ti ń ṣe lálàyé fún ìjọba àpapọ̀ pé tí ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ Buhari tí wọ́n bá kọ̀ láti tè gbé ìgbésẹ̀ eléyìí tó lágbára lórí ẹ̀ka ètò ààbò eléyìí tó ń ṣòjòjò láǹkóta wà yìí, àǹfààní.
Lóòótọ́ ni o, ìgbìmọ̀ kan wà eléyìí tó jẹ́ ó ti lọ ṣe ìwádìí lórí apá ibi tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n máa sún ipò ààrẹ sí, ìyẹn lọ́dún 2023. Ó ní ṣùgbọ́n títí di àkókò tá a fi ń sọ̀rọ̀ yìí, ẹgbẹ́ òṣèlú PDP wọn ò tí ì gba àbájáde ìgbìmọ̀ náà débi tí wọ́n máa buwọ́lù. Oníṣẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, ó ní wọ́n mọ rírì ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ tọ́wọ́n ọmọ Nàìjíríà lọ́pọ̀lọpọ̀ tí wọ́n ní sí ẹgbẹ́ náà. Ó ní fúdí èyí, àwọn ò fẹ́ dójú tọmọ Nàìjíríà ni o, àwọn sì ń ṣe ìwádìí jinlẹ̀ láti mọ ìfẹ́ ohun tọmọ Nàìjíríà fẹ́ káwọn tó ṣèpinnu. Ìwé ìròyìn The Guardian ló gbé wá lójúmọ́ àárọ̀ yìí.
Ìròyìn eléyìí tí ọ̀pọ̀ súnkàn, ojú ewé 29, page 29 ìwé ìròyìn Nigeria Tribune òun ló wà, níbi tí wọ́n ti ń ṣe lálàyé. Wọ́n ní Godwin Obaseki tí í ṣe gómìnà ìpínlẹ̀ Edo lánàá òde, ó gbé ìgbésẹ̀ eléyìí tó mílẹ̀ tìtì ní ìpínlẹ̀ Edo, ní pàtàkì gan ní ìlú Benin tí í ṣe olúlu ìpínlẹ̀ náà, níbi tí àwọn èèyàn tó ti ń kọ́ ha Obaseki. Ìgbésẹ̀ yóò wá gàgà àrájò. Kí ni ìgbésẹ̀ eléyìí tí Obaseki gbé? Wọ́n ní lánàá òde yìí, ilé eléyìí tó ti gbà kan ní jẹ́ ẹnìkan, ilé tó jẹ́ pé ẹnìkan tó ti gbà kan ní jẹ́ igbákejì gómìnà lábẹ́ ìṣàkóso Adams Oshiomhole tí í ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Edo, àti ẹni tí í ṣe akọ̀wé ìjọba ìpínlẹ̀ Edo àná lábẹ́ ìṣàkóso Adams Oshiomhole, eléyìí tí àwọn méjèèjì yìí tí wọ́n ní Obaseki gbé ìgbésẹ̀ ṣe rí àwọn ilé méjèèjì ọ̀hún, ẹ sọ̀rọ̀ ayé di barak, ẹ lọ bì í wó lulẹ̀. Ha làwọn èèyàn ń kọ́ ní ìlú Benin lánàá. Kí ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ eléyìí tí Obaseki tó gbé yìí? Ìwé ìròyìn Nigeria Tribune òun wá rìnrìn àjò. Wọ́n ní níbẹ̀rẹ̀ ọdún yìí òun ni Godwin Obaseki ló fi ìkìlọ̀ alágbára kan léde wípé àwọn ilé tòun ti àwọn ilẹ̀ eléyìí tí wọ́n gbà lọ́nà àìbófinmu níbi lábẹ́ ìṣàkóso Adams Oshiomhole tí í ṣe gómìnà náà ní ìpínlẹ̀ Edo, kí wọ́n tètè dá padà bí owó bàbá ibì kan, torí pé ìjọba tó ń bẹ lóde báyìí ní ìpínlẹ̀ Edo, wọn ò ní lajú wọn lẹ̀ kí àwọn èèyàn kí wọ́n máa kọ́lé sórí ilẹ̀ ìjọba tàbí kí wọ́n máa kọ́lé sí ibi tí ò bófin mu. Nígbà tí ìwádìí alágbára eléyìí tí ìwé ìròyìn Nigeria Tribune tó ṣe níbẹ̀ ló ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ilé ẹnìkan tó ti gbàgán níjà igbákejì gómìnà ọ̀mọ̀wé Pius Odubu Tí í ṣe igbákejì Adams Oshiomhole nígbà tó fi jẹ́ gómìnà àti akọ̀wé ìjọba lábẹ́ ìṣàkóso Adams Oshiomhole bákan náà, Julius Nwafere. Àwọn méjèèjì yìí níbẹ̀ ni wọ́n ti ń nàka tí Godwin Obaseki ti ń nàka sí wọn pé òun ké sí igbákejì gómìnà nígbà kan rí o àti akọ̀wé ìjọba nígbà kan rí o. Àwọn ilé tí wọ́n kọ́ yìí, ìjọba ti ìwé ilé ọ̀hún, ìjọba ti gbẹ́sẹ̀ lé C of O ilé tí wọ́n ní wọ́n gbà lọ́nà àwùrúju lábẹ́ ìṣàkóso Adams Oshiomhole, ìjọba ti gbẹ́sẹ̀ lé o. Fún ìdí èyí, bóyá wọ́n wú ilé wọn kúrò ńbẹ̀ ni àbí wọ́n wo fúnra wọn ni, wọ́n tètè gbé ìgbésẹ̀. Wọ́n ní ṣùgbọ́n lánàá òde yìí, òun ní ìjọba ìpínlẹ̀ Ẹdó lábẹ́ ìṣàkóso Godwin Obaseki ló pa á láṣẹ fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ilégbèé tòun ti ọ̀rọ̀ àyíká ní ìpínlẹ̀ ọ̀hún wíkẹ́ àwọn ilé méjèèjì yìí àti ilé míì eléyìí tó ń bẹ ní agbègbè kan tí wọ́n ń pè ní Ọ̀sádébé Avenue tó ń bẹ nílùú Benin, wíkẹ́ kí wọ́n bì í wó lulẹ̀ lẹ́yìn ọ̀sọ́kà tí ọ̀rọ̀ jáde làṣẹ tẹ́lẹ̀ o. Ilé igbákejì gómìnà nípínlẹ̀ Ẹdó ń gbà kan rí àti ilé akọ̀wé àgbà ní ìjọba ìpínlẹ̀ Ẹdó nígbà kan rí ọ̀hún, àwọn méjèèjì wà lábẹ́ ìṣàkóso Adams Oshiomhole. Obaseki ti bì í wó ní ìpínlẹ̀ Ẹdó.
Ó dáa, lójú ìwé 11 ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ náà láti rí eléyìí lórí ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn ọlọ́pàá òun náà ló jẹ́ pé wọ́n ti wá di ìgbìmọ̀ ojúlá alákọ̀ọ́fin sọ̀rí ní ìpínlẹ̀ Èkó. Àgbọ́ pé wákàtí 24 òun náà ni wọ́n fi ń lọ sáwọn ilé ẹ̀kọ́ àti oko káàkiri gbogbo ìpínlẹ̀ Èkó láti rí i pé ààbò tó péye ó wà ńbẹ̀. Gẹ́gẹ́ bá a ti ròyìn yẹn kà lójúmọ́ àárọ̀ yìí, ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Akeem Odùmọ̀ṣù, lánàá ló ti ṣe é lálàyé wípé àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ló jẹ́ pé wákàtí 24 eléyìí tá à ń lò nínú ọjọ́ òun náà ni wọ́n fi máa wà ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ àti àwọn oko eléyìí tó wà nílùú Èkó láti lè rí i pé ìjínigbé àti ìgbésùmọ̀mí ò sí rárá ní ìpínlẹ̀ Èkó. Ọ̀gá ọlọ́pàá náà ṣùgbọ́n inú àlàyé rẹ̀ ló ti wá ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn oko táwọn èèyàn ń dá nípínlẹ̀ Èkó ló jẹ́ pé ọkọ̀ ò débẹ̀, àfi kó jẹ́ pé ọ̀kadà àbí kéèyàn ó fẹsẹ̀ rìn lèyàn máa fi débẹ̀. Ó wá sọ pé àwọn tí ń sọ̀rọ̀ pẹ̀pẹ̀ nílé iṣẹ́ ìjọba àpapọ̀ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè rí i pé wọ́n rí àwọn alùpùpù rà tí wọ́n lè máa fi ṣe gbogbo ìwádìí wọn lórí àwọn oko tó wà nípínlẹ̀ Èkó. Nígbà tó ń dáhùn ìbéèrè àwọn akọ̀ròyìn lórí ọ̀nà tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó gbé láti lè rí i pé àwọn ajínigbé tó jí èèyàn gbé káàkiri wọn ò wá jí àwọn akẹ́kọ̀ọ́ gbé nípínlẹ̀ Èkó, ibẹ̀ náà ló ti sọ o wípé ṣe rí ìpínlẹ̀ Èkó yàtọ̀ sí gbogbo ìpínlẹ̀ tó wà ní Nàìjíríà. Ó ní láti àkókò ìlọ gbogbo ilé ẹ̀kọ́ tó wà nípínlẹ̀ Èkó òun ló wà ní àmójútó iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó, torí wákàtí 24 làwọn ọlọ́pàá tó dìhámọ́ra ogun ni wọ́n fi wà láwọn ẹnu bodè àwọn ilé ẹ̀kọ́ gbogbo nípínlẹ̀ Èkó. Ó ní gbogbo àwọn ajínigbé, ẹ máa sọ fún wọn wípé tí wọ́n bá ń ṣe gbogbo ẹ̀, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, kí wọ́n má dé ìpínlẹ̀ Èkó, torí bíṣọ̀bù ń pàràbà tó ń fàrókò ya bíi ti igi ńlá kọ́ o, igi ńlá nípínlẹ̀ Èkó. Ó wà lójú ìwé 11 ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ó yá, ẹ jẹ́ ká wá sí ilẹ̀ Ẹ̀gbá, Àyìnlá Ẹ̀gbá.
Ògúnkún jẹ́ o.
Aláké tilẹ̀ Ẹ̀gbá, bàbá sọ̀rọ̀ ní ojú ewé 2 ìwé ìròyìn Nàìjíríà Tribune lọ́rọ̀ òní. Bàbá ní èmi ò ní fọwọ́ sí àìbọ̀wọ̀ fófin lábẹ́ bó tilẹ̀ tó mọ́. I will never support anarchy. English Aláké ló ń sọ òyìnbó yẹn ní ojú ewé 2 ìwé ìròyìn Nàìjíríà Tribune. Ọyẹ wà nǹkan fìdílé kẹ́ gbọ́. Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, níbẹ̀ ni bàbá ti ń fèsì sí àwọn àhesọ ọ̀rọ̀ kan tòun ti fọ́nrán alákàálẹ̀ tó ń lọ káàkiri ojú òpó ẹ̀rọ ayélujára lọ́lọ́kan òjọ̀kan wípé Aláké tilẹ̀ Ẹ̀gbá ò ṣetán láti ṣe àtìlẹ́yìn fún ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nílẹ̀ Yorùbá tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Adéyẹmọ, Sunday Ìgbòho, àti Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams lórí èròǹgbà wọn láti lè gba orílẹ̀-èdè Odùduwà ilé tí í ṣe ti ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ ọ̀hún ló jẹyọ nínú fọ́nrán alákàálẹ̀ tó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà níbi tí àwọn ìsọmọgbé Sunday Ìgbòho àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí Aláké tilẹ̀ Ẹ̀gbá wípé ó wù ó máa ń jẹ́ nǹkan tó máa ń dun àwọn gàgà wípé Aláké tilẹ̀ Ẹ̀gbá, paramount ruler, eléyìí tó yẹ kó ṣe àtìlẹ́yìn lágbára fún Sunday Ìgbòho àti Ìbà Gani Adams lórí èròǹgbà wọn láti gba ilẹ̀ Yorùbá káfí lè jàjàbọ́ lọ́wọ́ làásìgbò tá à ń fojoojúmọ́ kojú lọ́wọ́ àwọn ẹ̀yà míì tó ń dá wàhálà lẹ̀ ní àwọn apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà yìí. Wọ́n ní lánàá òde yìí, Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Àrẹ̀mú Gbádébọ̀, bàbá sọ̀rọ̀ lánàá òde yìí ó níbi tí bàbá ti ń ṣe lálàyé. Wọ́n ní gbogbo nǹkan tó jẹ́ tilẹ̀ Yorùbá tí ó sì máa mú ìlọsíwájú dé bá ilẹ̀ káàárọ̀ òjíire òun làwọn máa fi gbogbo ojúmọ́ tẹ̀lé. Ṣùgbọ́n àwọn gẹ́gẹ́ bí orí adé ọrùn lẹ̀kẹ̀ táwọn jẹ́ pé aṣíwájú, ipò aṣíwájú làwọn wà ní ilẹ̀ Yorùbá àti lórílẹ̀-èdè Nàìjíríà, àìbọ̀wọ̀ fọ́fin anarchy àwọn ò ní tẹ̀lé torí pé níbi gẹrẹjẹ làá gbàgbà làá bá gbà bẹ́ẹ̀ tó bá sì ṣẹlẹ̀ tán, àwọn Èèyàn máa ní họ́wù bàbá èyí náà ṣe wá ṣe báyìí. Fún ìdí èyí, àwọn tó ń nàka àléébù sí àwọn wípé àwọn ò ṣe àtìlẹ́yìn fún Sunday Igboho àti Ìbà Gani Adams tó fún àwọn kọ̀rìnkọ̀rìn eléyìí tó ń jà fún orílẹ̀-èdè tí Odùduwà, wípé àwọn ò ṣe àtìlẹ́yìn, kì í ṣe bẹ́ẹ̀. Ọ̀nà tí àwọn kan ń gbà láti fi béèrè fún ẹ̀tọ́ wọn yìí, ó tako òfin lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn gẹ́gẹ́ bí orí adé, àwọn ò sì ní í ṣe àtìlẹ́yìn fún èyíkéyìí ìwà eléyìí tó bá ń tẹ òfin lójúmọ́lẹ̀ lórílẹ̀-èdè yìí.
Ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ náà láti rí eléyìí o, ó tó sọ pé ṣé ẹ rí bí wọ́n ṣe mú mi láti ṣiṣẹ́ nu ẹgbẹ́ òṣèlú APC, ìpè láti ṣiṣẹ́ sí APC ni o, èmi kọ́ mo wí bẹ́ẹ̀.
Àyà mi já.
À ń Bọ̀dé ló kú sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí, gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan, Akínwùmí Àǹbọ̀dé, òun náà ló ti sọ pé bí wọ́n ṣe mú òun gẹ́gẹ́ bí ìkọ́nú àwọn ọmọ ìgbìmọ̀ ẹlẹ́ni 61 kan eléyìí tí wọ́n ní kó ṣiṣẹ́ lórí ìkànsíra ẹni àti ìṣàgbékalẹ̀ ètò inú ẹgbẹ́ òṣèlú APC, ó ní wọ́n pe òun ní o láti wá ṣiṣẹ́ sẹgbẹ́ òṣèlú, òun á sì ṣe lọ́nà tó tọ́.
Mo fẹ́ nígbà wo ni wọ́n dolóṣèlú?
Àǹbọ̀dé tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó láàrin ọdún 2015 sí 2019, òun náà ló sọ̀rọ̀ yìí nígbà tí àwọn ìgbìmọ̀ alátúnṣe tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ètò ìpàdé àpérò ẹgbẹ́ òṣèlú APC eléyìí tó wà lábẹ́ ẹnìkan torúkọ tiẹ̀ jẹ́ Mala Buni, eléyìí tó jẹ́ wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ àti ìfisípò fún wọn nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun. Inú ọ̀rọ̀ kan tó wá fi sórí ẹ̀rọ abẹ́yẹfò yẹn Twitter rẹ̀, Ambode sọ pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń béèrè pé ibo lèmi gan wà, ibo ni mo wà látọjọ́ yìí tí mi ò dá sí ìṣèlú. Oníṣẹ́ rí bọ́ọ̀ bá pè mí, mi ò ní yọjú náà síbẹ̀, èmi kì í tọ́nà wẹ́bí o. Ó wá sọ pé bí wọ́n ṣe pè mí láti wá dá sọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC, gbogbo ara àti tọkàntọkàn ni màá fi ṣiṣẹ́ yìí, torí pé ẹgbẹ́ òṣèlú APC ó ṣe pàtàkì gidi o. Bákan náà, bàbá sọ̀rọ̀ nípa ìdàgbàsókè orílẹ̀-èdè, gbogbo tí wọ́n bá pè mí sí, òun náà ni màá dá sí. Inú ìwé ìròyìn The Nation tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ìròyìn eléyìí náà wà ń bẹ̀ o, tó ní ṣe pẹ̀lẹ́gbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n ní ìpínlẹ̀ Kwara. Ibẹ̀ láti rí ipe gómìnà ìpínlẹ̀ Kwara, gómìnà Abdulrahman Abdulrasaq, ó ti dárúkọ ọmọ kan tó jẹ́ ọmọ ọdún 24 péré, 24 years old, gẹ́gẹ́ bí olùdámọ̀ràn àgbà pàtàkì lórí ìfisípò àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bá a ti rí, a gbọ́ pé ọmọ náà eléyìí torúkọ rẹ̀ jẹ́ Àdèyíká Sára, obìnrin ni o, òun náà ló jẹ́ pé ó jẹ́ òǹkọ̀wé kọ̀tàn eléyìí tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí òun náà ló ti ṣe ní àwọn agbègbè ìdìbò, ní pàtàkì eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Kwara. A gbọ́ pé òǹkàwé jáde láti yunifásitì tìlú Ìlọrin, òun náà ni ọmọ náà tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìrónilágbára ló ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, bó ṣe jẹ́ pé ọjọ́ orí rẹ̀ ó kéré jọjọ o. Káúsára òun náà ló jẹ́ ọmọ ìpínlẹ̀ Kwara ni tó wá láti apá agbègbè nìkan ìyẹn nípínlẹ̀ òun. Àwa gbọ́ pé bí wọ́n ṣe fi sí orí ipò lákòókò yìí, òun náà ló máa jẹ ìpèníjà gidi fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó jẹ́ pé iṣẹ́ kí wọ́n máa ṣàgbé àbí kí wọ́n máa kọrin tẹ̀lé olóṣèlú láì ní kókó kan, òun náà ló máa jẹ́ ẹ̀kọ́ fún wọn o. Káúsára ọmọ ọdún 24, 24 years old, ó ti di olùdámọ̀ràn àgbà pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Kwara lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́. Ìwé ìròyìn The Nation ló kọ̀ yẹn láàárọ̀ yìí.
Ó yá, ó di rẹ̀rẹ̀ mú ní ojú ewé 29, page 29, ìwé ìròyìn Nàìjíríà Tribune tó jáde fún tòní. Ẹ jẹ́ kí n fún yín láwọn kókó yẹn kó tó di pa lọ polówó ọjà. Tá a bá lọ, tá a bá padà, ìròyìn pọ̀ ńlẹ̀, ó pọ̀ yẹ́yẹ́lẹ̀ bá máa pè é. Wọ́n ní látàrí àtúndí ètò ìdìbò eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá yìí, Àyìnlá, níbi tí ètò ìdìbò ọ̀hún tó ti ń lọ lọ́wọ́ làásìgbò sàdédé bẹ́lẹ̀, àwọn ọmọ ìsọta wọ́n yìnbọn lu ọlọ́pàá kan, ọlọ́pàábìnrin Olúwòye Bùkọ́lá.
Ǹjẹ́?
Wọn lọ ọlọ́pàá yìí ó ti jọ́lọ̀ nípìnlẹ̀ àkótá wàyí o. Ẹgbàá yín òun ẹgbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní again and again túwẹ̀ ní ìpínlẹ̀ Ondo ní lánàá láyà àjẹta tí ròyìn gbé lánàá wípé àwọn màálù tó lé ní 100 òun ni àjọ elétò ààbò alájùmọ̀ṣepọ̀ Àmọ̀tẹ́kùn òun ni wọ́n fi kélé òfin gbé ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní wọ́n tún ti fi kélé òfin gbé àwọn míì lánàá òde yìí. Again and again túwẹ̀ òun ni ìròyìn yẹn ń sọ. Ìjà sáré polówó ọjà, tá a bá lọ, tá a bá padà dé, ìròyìn pọ̀ ńlẹ̀ tá a kà fún yín níkànnì ọmọlúwàbí Major Bárin. Thank you.
Ẹ gbọ́, kí ló jàre òṣè? Ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre òṣè. Ọ̀pọ̀ ló wà tí wọn ò lè tọ́ka sí iṣẹ́ kan pàtó tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ làwọn kan ń di ẹrù àìrí iṣẹ́ ṣe yìí ru ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ ìyàwó ló ti di alárífín lọ́dọ̀ ìyàwó ẹ̀ látàrí àìlègbọ́ bùkátà eléyìí tó tọ́ sí. Bí ìyàwó kan bá wà tí ò lè tọ́ka sí iṣẹ́ kan pàtó tó ń ṣe láti jẹ́ olùrànlọ́wọ́ fún ọkọ rẹ̀, irú ìyàwó bẹ́ẹ̀ kò ní pẹ́ di ẹrù tó wọ ọkọ lọ́rùn tó máyé sunni. Pẹ̀lú ọjọ́ orí tiẹ̀ náà, bóyá ló mọ̀ pé ó yẹ kí ìwọ náà gẹ́gẹ́ bí ọmọ ti wá iṣẹ́ bẹ̀rẹ̀ ní ṣíṣe láti mú.
Múra rẹ sílẹ̀ di ọjọ́ ọ̀la tó ń dúró dè ọ́. Ó jẹ́ farabalẹ̀ gbọ́ mi dáadáa. Iléeṣẹ́ IAS Unique Homes, First January Agro Investment Limited àti June 6 Energies Nigeria Limited ti ṣetán láti gba 300, 300 ènìyàn sí iṣẹ́ lọ́jọ́ Sátidé tó ń bọ̀ yìí, 27/3/2021, gẹ́gẹ́ bí òṣìṣẹ́ aṣojú alágbàtà. Bí wọ́n bá wá mọ ọkọ̀ wà dáadáa, àgàgà ọkọ̀ ńlá six tires, mo kí ẹ kú oríire o. Fún àlàyé síwájú sí i, pé nọ́mbà yìí: 07067677682.
Ìjẹ́ o mọ̀ pé o lè máa kọ̀wé sí àìsàn onígbáméjì, ìgbẹ́ gbuuru àti onírúurú àìsàn míì tí o bá kí ń fọwọ́ rẹ bí o bá fẹ́ ṣe oúnjẹ, tó o bá fẹ́ jẹun, lẹ́yìn tí o bá gbọ̀nsẹ̀ tàbí tọ̀ tán, àbí kẹ̀ nígbà tí o bá fọwọ́ kan ohun ìdọ̀tí kankan, yálà nígbà tí o bá ń kó ìdọ̀tí jọ tàbí dàánù, àti nígbà tí o bá fọwọ́ kan ohun tí ó ti kẹ̀. Fọwọ́ rẹ pẹ̀lú ọṣẹ àti omi tí ó mọ́. Níbi tí kò bá ti sí ọṣẹ, o lè lo eérú. Rántí pé ìmọ́tótó ara rẹ ṣe pàtàkì fún àlàáfíà. Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bọ́yẹ́ ṣe ń borí ooru.
Ẹ jẹ́ ká dóni rẹ̀ ó yá o, 1 January ló ń talẹ̀ oko. Àwa ló pàlú ẹwà ralẹ̀ ralẹ̀ oko. 1 January ló fẹ́ kiri kárí. 1 January Agro Investment Limited. Ajábọ̀ yín o, ayé yín o, ẹ̀dùn bá mi gbóhùn yẹn sókè. Ojú ti ló talẹ̀ oko. 1 January bẹ́ẹ̀. Àmọ́ yìí kò tó láàyè o, sẹ́yìn náà ti lára lẹ̀. Ebe yìí náà ti rí gba mo ti ń fọ́ rere. Sátidé ìgbẹ̀yìn lóṣù yìí rẹ̀ lálà máa lù. Iléeṣẹ́ First January Agro Investment Limited máa fẹ́ ènìyàn 42 lẹ́bùn. Ẹni bá lálẹ́ ni o. Èèyàn 14 àkọ́kọ́ yóò bá kọ́kọ́ pé ìwòsàn fẹ́ràn máa gba iyì tó 1 million lọ́dún. Àwọn 14 múrẹ̀ a máa fún wọn nílẹ̀ one one plot. Àwọn 14 kẹta standing fan kọ̀ọ̀kan. Ẹ̀yin ìrálẹ̀ kọ́ wá kò tẹ́ra fún tíkẹ́ẹ̀tì yín. Ẹ ò ní sanwó lọ́lé o. Ẹ̀dùn bọ̀ máa ralẹ̀ 35,000 náà ni a máa yí kòtò. Ó bá ṣe ralẹ̀ pọ̀ tó re tíkẹ́ẹ̀tì rẹ̀ máa pọ̀. Ẹ máa bọ̀ Lansarudin House, Wari Road, Pepsi Lábẹ́òkúta. 08165646535 rẹ̀ kẹ́ẹ̀pẹ́.
Àǹfààní yìí máa wá sópin níparí oṣù kẹta yìí.
Do you feel the need to take your business to greater heights, grow your business and services beyond your wildest imagination, and have your business and services get to your targeted audience in good time? Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to greater heights. Do business with us today. For inquiries and other placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
Aṣọ ìgbà ńlá dá fúngbà, ẹnìkan kì í wọṣọ tútù nínú ẹ̀rùn. Àkókò pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún àjíǹde yẹn gbọ́dọ̀ mìíní jọ̀jọ̀. Ìyẹn tó bá ti ṣetán láti ra ilẹ̀ tí à ń tà ní ₦900,000 tẹ́lẹ̀ tó ti wá di ₦500,000 lákòókò yìí nílé iṣẹ́ Rush Homes and Gardens, Rush Garden Phase 2, Ọ̀bàdà Oko. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àǹfààní àti ìgbádùn tí ń bẹ nílẹ̀ lórí àwọn ilẹ̀ yìí, inú àlòmọ́jú kẹlẹ̀lẹ̀, òpópónà tó já gere gan ọ̀gbẹ́yìn. Bó bá ti sanwó rẹ̀ tán, kò tún sí pé ó mọ̀ sanwó ti bí sanwó tọ̀hún lórí ilẹ̀ rẹ̀. Ká sọ pé àǹfààní àti ra plọ́ọ̀tì márùn-ún bá yọ fún ìwọ, á sọ di mẹ́fà mọ́ ọ lọ́wọ́ ní ò bá fi di odindi éka kan. Kò tán síbẹ̀, tẹlifíṣàn bẹ́ńlẹ̀, kẹ́ẹ̀gì òróró, àpò ìrẹsì, freezer, àgbò, òkúfe àti àìlóòkà àwọn nǹkan ní bẹ́nílẹ̀ táwùjọ fi ṣọdún àjíǹde yìí. First floor, Emmanuel Plaza, Oníkókó Road, Panṣẹ́kì, Abẹ́òkúta, 08106127942, 08106127942. Ìparí oṣù kẹrin làǹfààní ìmọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà, ẹ jẹ́ àtẹ̀síwájú nú ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn wa láàárọ̀ yìí.
Ó yá, ìròyìn eléyìí tí mo ka kókó ẹ̀ sí yín létí, ẹ jẹ́ kí n sáré kà á sí yín létí ká tó tẹ̀ wájú. Wọ́n ní látàrí ètò ìdìbò àtúndì ìdìbò eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì lọ́jọ́ Àbámẹ́ta Sátidé eléyìí tó kọjá yìí láti dìbò yan ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n nígbà tí ètò ìdìbò ọ̀hún tó ń lọ lọ́wọ́ ní wọ́ọ̀dù keje Ní ìpínlẹ̀ Èkìtì, ìyún ní pàtàkì lọ ní àríwá ìpínlẹ̀ Èkìtì, ìyún Èkìtì East Local Government, wọ́n níbẹ̀ ní àwọn ọmọ ìsọta kan ni wọ́n ti yàbọ̀ àwọn olùdìbò lágbègbè ọ̀hún. Wọ́n ní àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò níbi tá a ti rí ọlọ́pàá-bìnrin kan, Olúwòye Bùkọ́lá, níbi tí òun ti ń ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tó yàn láàyò gẹ́gẹ́ bí òṣìṣẹ́ àjọ elétò ààbò. Wọ́n níbẹ̀ ní àwọn ọmọ ìsọta ọ̀hún ló ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè takotako. Wọ́n ní ìbọn tó ń yìn sókè yìí ó bá arábìnrin ọlọ́pàá Olúwòye Bùkọ́lá. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ti gbé dùgbàdùgbà lọ sí ilé ìwòsàn ìjọba eléyìí tó ń bẹ ní Adó Èkìtì tó sì ti ń gba ìtọ́jú. Wọ́n ní ṣùgbọ́n gbà tí ó fi di lánàá òde yìí, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì, Sunday Abutu, ó fi àtẹ̀jáde alágbára kan léde wípé tìbànújẹ́ tìbànújẹ́ òun ní iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Èkìtì náà fi kéde o wípé ọlọ́pàábìnrin eléyìí tó fara gbá ìbọn níbi àtúndì ìdìbò tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé nípínlẹ̀ Èkìtì yìí, Olúwòye Bùkọ́lá, ó padà jọ́lọ̀ nípè ní nǹkan aago 6 ọjọ́ ajé Monde láyé àjẹta o. Kọ́lọ́n kó jọ̀ọ́ kó bá wa tẹ arábìnrin yìí, kó bá wa tẹ ẹ sí afẹ́fẹ́ rere, ká má rìn lọ́jọ́ ìbí ń pọ̀nà. Ohun tá a jẹ là ń wá kiri, kọ́lọ́n má jẹ́ àpàdé ohun tí ó jẹ wá o. Nípínlẹ̀ Ondo, wọ́n ní àjọ elétò ààbò Àmọ̀tẹ́kùn again and again wọ́n tún fi kélé òfin gbé àwọn màálù eléyìí tó tún lé ní 100. Ìwé ìròyìn Nàìjíríà ti fi mú wa lọ́sọ̀kọ̀ rọ́tì. Wọ́n ní ṣèbí ní àyà àjẹta ọjọ́ ajé Monday òun ni wọ́n fi kélé òfin gbé àwọn màálù kan eléyìí tí wọ́n ń dà kọjá ní òpópónà mọ́sẹ̀ Iléṣà sílùú Àkúrẹ́, níbi tí àwọn àjọ elétò ààbò Àmọ̀tẹ́kùn tí wọ́n ti tọra amọ̀dé báràkà tí wọ́n yabò wọ́n bẹ̀ tí wọ́n sì kó gbogbo àwọn màálù ọ̀hún. Wọ́n nígbà tó tún di lánàá òde yìí ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́, níṣe ni àwọn darandaran nípínlẹ̀ Ondo ló tún kó àwọn màálù wọn lọ sí ìjọba ìbílẹ̀ ọ̀hún tí wọ́n sì ń da màálù káàkiri ìgboro láti lè fi takò àṣẹ eléyìí tí ìjọba Rótìmí Akérédolú ìpínlẹ̀ Ondo tó pa, ẹ gbọ́dọ̀ daran yín jẹ lópòpónà mọ́sọ̀ọ́sẹ̀, ẹ gbọ́dọ̀ daran yín jẹ níta gbangba mọ́. Wọ́n ní lákòótá wà wọ́n tún ti gbẹ́sẹ̀ lé màálù míì náà eléyìí tó tún lé ní 100 ní ìpínlẹ̀ Ondo.
Lójú ìwé 13 ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ náà níjọba àpapọ̀ ti ń bẹ àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní Nàìjíríà wípé ẹ dákun, ẹ má yanṣẹ́ lódì nítorí àbá kan eléyìí tó ní í ṣe pẹ̀lú àfikún owó àwọn òṣìṣẹ́ ní Nàìjíríà. Gẹ́gẹ́ bá ti rí àgbọ́pẹ̀jọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá nípínlẹ̀ Imo, ibẹ̀ náà ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní Nàìjíríà wípé ẹ dákun, ẹ má dojú ọwọ́ rú lórí ọ̀rọ̀ iṣẹ́ ní Nàìjíríà látàrí àbá kan eléyìí tó ní í ṣe pẹ̀lú owó oṣù àwọn òṣìṣẹ́ ní Nàìjíríà tá a fẹ́ yọ kúrò láti jẹ́ pé ọwọ́ ìjọba àpapọ̀ nìkan ló wà, wípé káwọn ìjọba ìpínlẹ̀ kí wọ́n máa dá tiwọn sọ ìyẹn lápá ọ̀dọ̀ tiwọn o. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé nígbà tó ń sọ̀rọ̀ níbi àpéjọpọ̀ àpérò kan eléyìí tí wọ́n ṣe nílùú Òwèrì nípínlẹ̀ Imo, ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ ní Nàìjíríà, aṣòfin àgbà Chris Ngige, ibẹ̀ náà ló ti sọ o wípé ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó wà lára àwọn orílẹ̀-èdè kan eléyìí tó jẹ́ wọ́n buwọ́ lu ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú àpérò kan eléyìí tí àjọ tó jẹ́ ti àwọn òṣìṣẹ́ lágbàáyé eléyìí tí wọ́n gbé kalẹ̀. Oníṣẹ́ rí láti ọ̀rọ̀ àpérò yìí, gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó òṣìṣẹ́ òun náà ló ti là kalẹ̀. Ó wá sọ pé ṣe rí ọ̀rọ̀ àbá eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ aṣòfin àpapọ̀ lórílẹ̀‐èdè yìí eléyìí tó ń pè ipé káwọn ìjọba ìpínlẹ̀ kí wọ́n máa ṣe ìpinnu lórí owó tí wọ́n máa sọ fún àwọn òṣìṣẹ́ wọn, kó má jẹ́ àṣẹ ìjọba àpapọ̀ nìkan. Ó ní àbá yẹn àbá àpérò lásán ni, ẹ má torí ẹ̀ kẹ́ ẹ wá yanṣẹ́ lórí ní Nàìjíríà, kò dáa o, kò sì lọ pẹ̀lú ìlànà àjọ àwọn òṣìṣẹ́ káàkiri gbogbo àgbáyé. Ojú ìwé 13 ìwé ìròyìn Vanguard ló wà láàárọ̀ yìí.
Ojú ewé 26, page 26, ìwé ìròyìn Nigeria Tribune ó di rẹ́rẹ́ mọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n gbé ìgbésẹ̀ alágbára kan lánàá òde yìí. Àwọn ilé ẹ̀kọ́ eléyìí tó tó 23, 23, eléyìí tí ó gba ìwé àṣẹ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun òun ni wọ́n ti gbé tìpa láàkótá wàyé. Alákòóso fọ́rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Fọlọ́runṣọ́ Ọládòyìn, òun ló kí ọ̀rọ̀ wọn di mímọ̀ nígbà tó ń ṣe àbẹ̀wò ẹ̀lẹ́mbẹ̀rún láìrò tẹ́lẹ̀ sí àwọn ilé ẹ̀kọ́ girama àti talákọ̀ọ́bẹ̀rẹ̀ lọ́lọ́kan òjọ̀kan ní ìlú Òṣogbo àti káàkiri àwọn ìlú eléyìí tó múlẹ́gbẹ̀ẹ́ ìlú Òṣogbo lánàá. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn òun ni alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun Ọládòyìn ló wá pa á láṣẹ o wípé látàrí àṣẹ eléyìí tí Gbóyèga Oyètọ́lá tí í ṣe gómìnà ìpínlẹ̀ náà tí wọ́n pa wípé àwọn ilé ẹ̀kọ́ tí ò bá ti gba ìwé àṣẹ lábẹ́ ìṣàkóso ilé iṣẹ́ tó ń rí sí ẹ̀ka ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun títì pa òun ni kí wọ́n gbé tìpa òun làwọn ò ṣe fèsì gbẹgbà láti tẹ̀ ẹ́ wájú láti lè rí dájú pé àwọn ilé ẹ̀kọ́ 17, 23, eléyìí tí ó gba ìwé àṣẹ ṣùgbọ́n tó sì ń kó àwọn akẹ́kọ̀ọ́ àwọn ti gbé wọn ti pa ìyún dúró ń bẹ̀. Àwo gédéǹgbé nínú ìwé ìròyìn The Punch, wọ́n ní ẹnìkan eléyìí tó ti gbà kan rí jẹ́ aṣòfin ní ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo, Lúbi òun lórúkọ ọ̀nàrẹ́bù ọ̀hún, wọn ló ti jọ́lọ̀ nípè níbi ìṣẹ̀lẹ̀ láabi kan eléyìí tó ṣẹlẹ̀. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nínú ìwé ìròyìn Punch tó jáde fún tòní ṣe lálàyé o. Wọ́n ní lánàá ọjọ́ Tuesday òun ni ọ̀nàrẹ́bù nígbà kan rí ní ìpínlẹ̀ Ondo yìí òun ló ní ìṣẹ̀lẹ̀ jàǹbá ọkọ̀ Nígbà tó ń wa ọkọ̀ rẹ̀ lọ ní ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Lùbí wọn lóun ló ṣojú ẹkùn ẹsẹ̀ odò ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ondo láti ọdún 2011 sí ọdún 2015. Wọ́n ní ṣùgbọ́n lákòótá wà yìí, ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ lánàá òde yìí, ó mà ti mẹ́mí ọ̀nàrẹ́bù yìí, ó ti mú rewalẹ̀ àṣà. Ọlọ́run kó bá wa tẹ ọ̀nàrẹ́bù ọ̀hún sáfẹ́ rere.
Àmín o. Ìròyìn eléyìí, ìròyìn ìsọ̀rọ̀ ní gbèsè lójú ìwé 13 ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ náà láti rí o. Kálúmà ti sọ̀rọ̀, ó nínú kòtò dámínú lòun ti fa Àbárìbè, lòun ti fà á jáde o. Gẹ́gẹ́ bá a ti rí, ẹni tó jẹ́ olórí akójànú Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Abia, aṣòfin àgbà Orji Uzor Kalu, òun náà ló sọ̀rọ̀ ìpè ṣe é rí aṣòfin àgbà tó ń ṣojú agbègbè ìdìbò ti gúúsù ìwọ̀ oòrùn eléyìí tó jẹ́ ti ìpínlẹ̀ Abia, èyí náà yá Àbárìbè, ó ní ẹ wò ó, mo mú un jáde láti inú ẹrọ̀fọ̀ ni o, inú kòtò dámínú ni mo ti fàáyọ̀. Àgbọ́ pé inú ọ̀rọ̀ tí wọ́n fi ń tú èèyàn sí wẹ́wẹ́, ibẹ̀ gan ni Kálù ló ti fèsì ọ̀rọ̀ ìpè tí wọ́n bá tiẹ̀ sọ pé kẹ́ni gbogbo yọ owó alágbàfọ̀ kò mà yí àtọ̀ lè. Oníṣẹ́ rí Àbárìbè, òun gógó ló jẹ ẹni tí ò mórè o, torí pé kò jẹ́ nǹkan kan rárá, àkísà ló wọ̀ kí n tó dáṣọ sí i lọ́rùn. Ṣe rí Àbárìbè ní tiẹ̀, òun ló jẹ́ igbákejì Kalu nígbà tí Kalu tó ń ṣe sáà rẹ̀ àkọ́kọ́ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Abia kó tó di pé wọ́n yọ ọ́ kò nípò láti inú ìdìbò kan táwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ibẹ̀ tí wọ́n ṣe. Kalu òun náà ló jẹ́ pé lọ́jọ́ Ajé ó tún wá dúpẹ́ fọ́lọ́hun ọba wípé oṣù 6 eléyìí tó lò ní ọgbà ibi tí a ti ń fini pamọ́ ṣètọ́jú ìwà ẹni wípé kò lọ lásán. Ó lọ́lọ́hun ọba ó fẹ́ kóun fi kẹ́kọ̀ọ́ ni. Gẹ́gẹ́ bó ti sọ, àgbọ́ pé ọ̀rọ̀ tí Kálù sọ yìí òun ló jẹ́ ìdésí ọ̀rọ̀ padà àwọn méjì kan, gómìnà ìpínlẹ̀ Abia ìyẹn Okezie Ikpeazu àti ẹni tó jẹ́ Àbárìbè. Àwọn méjèèjì ni wọ́n panupọ̀ sọ̀rọ̀ kan lọ́sẹ̀ tó kọjá wípé ṣé ẹ rí Kálù, ó dàbí pé ìrírí tó rí lọ́gbà ẹ̀wọ̀n kò tí ì kúrò lára rẹ̀ lórí ọ̀rọ̀ kan tí wọ́n ní Kálù sọ ìpẹ́jọba àpapọ̀ ló ń sanwó àwọn ojú òpópónà eléyìí tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Abia. Ibẹ̀ ní Kálù ti sọ̀rọ̀ wípé lẹ́nu tiẹ̀ Àbárìbè kò yẹ kí wọ́n lè sọrú rẹ̀ sẹ́mi, ìwọ tó jẹ inú ẹrọ̀fọ̀ lójú kòtò dámínú, ibẹ̀ mo ti fà ẹ́ jáde. Ẹ fẹ́ ka ọ̀rọ̀ àti èsì, ẹ lọ sójú ìwé 13 ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Dísè òun ni ìròyìn eléyìí tó ń ṣe lálàyé látọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Benue, gómìnà ìpínlẹ̀ Yobe Oje Mai Mala Buni. Níbẹ̀ ló ti ń ṣe lálàyé. Wọ́n níṣẹ́ rí ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ Nàìjíríà, èròǹgbà tí wọ́n ní láti ṣe ìjọba nílẹ̀ yìí òun ní láti ṣe ìjọba fún ọdún 32 gbáko, 32 years, òun lẹgbẹ́ òṣèlú APC ní ó fi ṣe ìjọba nílẹ̀ Nàìjíríà. Ó sọ ọ́ léèbó, APC plans to rule Nigeria for 32 years. English. Gómìnà ìpínlẹ̀ Yobe Mai Mala Buni òun ló jẹ́ kọ́rọ̀ wọn di mímọ̀. Níbi tá a bá dé yìí, ẹ jẹ́ ká tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ ìkànnì Ọmọlúwàbí, ẹ̀yin tẹ́ ẹ láǹfààní tẹ́ ẹ máa ń pè wá, àtẹ̀yin tẹ́ ẹ máa ń fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ lójú òpó Facebook. Àwọn èèyàn, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin náà lẹ̀ ń pè wá, ẹ dákun ná, ìṣẹ́jú 10 tá a fi lẹ̀ tá a fi ń gbà pé yìí, ẹ̀yin Ẹ̀yin ò gbádùn wa tó.
Ẹkún máa fi fún wa níròyìn.
Àwa wèé káwù ìgbà tó jẹ́ pọ́pọ́ yẹ́yẹ́ òun ní ìròyìn tá a kó wá tó yẹ báyìí kò tó wákàtí 2 gan ò tó wá kàròyìn láfi ní pé ìṣẹ́jú 10 tá a máa fi ń gbà pé tá a sì máa fi ń ka àtẹ̀jíṣẹ́ yìí, ká máa fi fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn gan nísànsán. Ẹ má bínú o, a nílé láǹfààní láti gbé ìpè mọ́, a sì nílé láǹfààní láti ka àtẹ̀jíṣẹ́ mọ́. Ìṣẹ́jú tá a máa fi ń gbé pè, tá a máa fi ń ka àtẹ̀jíṣẹ́, a máa fi fún yín níròyìn lẹ́kùnrẹ́rẹ́ tó jẹ́ pé kò sí ìròyìn tẹ́ ẹ̀ ní gbọ́ níkànnì Ọmọlúàbí. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú lẹ́ẹ̀kan sí lórúkọ àwọn ìgbìmọ̀ tó ń ṣe kò kárí ìkànnì Ọmọlúàbí la tọrọ àforíjì. Ẹ má bínú o, àní lè gbé ìpè, kì í ṣàfojúdi o, àmọ̀rírì yín torí ìgbádùn ẹ̀yin náà lẹ béèrè fún.
Quality iléyá àtẹnumọ́ rẹ̀ pọ̀ jù.
Ọ̀la lẹ́pàdé wa lórí àkọ́tún ròyìn ti fún tẹ̀dọ̀, ìrọ̀lẹ́ lẹ́pàdé wa lórí ètò ojú abẹ dòdòmídòmí.
Gbogbo ń jẹ́ Lágbára Ọlọ́run ọba, ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà la máa gbé sọ̀rọ̀ lẹ́yìn títí ìgbà tá a máa pàdé ìrọ̀lẹ́ ọlá mílẹ̀kan sí Àyìnlá lórúkọ tèmi.
ìrọ̀lẹ́ ni àbí.
Ìròyìn rẹ̀ àtayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ nìkankan wà o.
Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi. Thank you, thank you, thank you.